Yorùbá Kingdom TV. Ètò aládùn máa rẹ̀ ọ́ ẹ̀. Ó yá, jẹ́ àjọgbọ́. Ètò ọlọ́gbọ́n ni. Yorùbá Kingdom TV, ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire o. Ètò alárinrin lórí afẹ́fẹ́, ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún, jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún, ìwọṣọ wa nílẹ̀ Yorùbá, ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá, gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wọ́n lógún. Kápolówó ọjà, kájọ́bù gbàjẹ́ lórí ètò wọn. Ìṣe ètò tó mọ́gbọ́n wá lórí ètò wọn lẹ́tí máa gbọ́ ọ̀rọ̀ àgbọ́dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́, every Wednesday, 6:30 a.m. Nigerian time, ìyẹn Lagos time. Bó bá wá dọjọ́ Sunday, 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire. Ẹ kú iṣẹ́ ọpọlọ, ètò yìí ò ní bàjẹ́ o. Yorùbá Kingdom TV, ètò rere.
Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò yìí lórí Facebook, lórí TikTok àti YouTube every Wednesday and Sunday. Yorùbá Kingdom TV.
Welcome.
Ojú tó mọ́ la fi ń jẹpo, ilẹ̀ tó mọ́ la fi ń jẹyọ̀, ojúmọ́ kan kì í mọ́, ìran àkìtàn kán má gbẹ́bọ lọ́wọ́ ọmọ adáríhurun. Èmi náà ni, èmi náà dẹ̀ tún kọ́, mo bí Ọlọ́run Olódùmarè náà ni ló máa fún gbogbo wa ṣe. Ẹ káàbọ̀ sórí ètò. I want to disappoint someone and some people today. You may not like what you want to hear from me, okay? This is bitter. It's bitter kola. Àwa tí ń bẹ l'Amẹ́ríkà, tí ń bẹ lágbàáyé gbogbo, nítorí pé tí Amẹ́ríkà bá wó, tó bá sín, gbogbo àgbáyé ni ó máa wúkọ́. Amẹ́ríkà ń ṣòjòjò lọ́wọ́, ìlú Amẹ́ríkà mo wà yìí. Amẹ́ríkà ń ṣàìsàn, ẹ má jẹ́ n tàn yín. Ìdí tí mo pé Amẹ́ríkà ń ṣàìsàn leléyìí, ó pọ̀ torí pé kò ń ṣòun gangan mo fẹ́ wá sọ. Wọ́n ń ṣèdìbò lọ́wọ́ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan ń sọ fún mi wípé Trump kọ́ ló yẹ kó wọlé, Kamala ní dúdú ni. Trump sọ̀rọ̀, ó ní immigration, ó ní kinní kan. Bí Trump bá fẹ́ lérù mi padà sílé, ẹ jẹ́ ó lé mi. Mo gbà bẹ́ẹ̀, kó lé mi padà sílé. Mi ò fẹ́ wà selfish. Ikú ti pọ̀ jù, ẹ̀jẹ̀ ti pọ̀ jù láyé, it's too much. Ẹ lè máa wí pé ẹ torí pé mo ti jẹ́ wòlíì, ìyẹn mi ò kì í ṣọ̀rọ̀ religion leléyìí, it's too, ó pọ̀ jù, ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Amẹ́ríkà ò sinmi. Àkókò ọdún 4 tí Trump kọ́kọ́ wà ńbẹ̀, ikú ò gbogbo ayé, gbogbo àgbáyé ló sinmi. Ẹ bá dé ìlú Gaza, tẹ bá dé Ukraine, àwọn àna àwọn náà, ẹ rí pàdé à ń dáwó fún àwọn ọmọ wa nígbà tí ogun ṣẹlẹ̀ ní Ukraine gbà yẹn. Ẹ wo Dr. Sunday Adélájà gan pàápàá. Ó sá kolobá kolobá gbogbo nǹkan tó èmi ní tèmi o. Èmi ò ní torí pé ẹnìkan ń sọ̀rọ̀ immigration kán yé bọ́ǹbù Áfíríkà mọ́. Tí ò bá jẹ́ pé Obama ló wá tó wá pa Gaddafi, small small arms tó wọlé sí West Africa ò ní wọlé síbẹ̀. Gaddafi ó ń ṣe nǹkan ẹ̀, ó ń fọwọ́n ọmọ ìlú ẹ̀, ó ń tọ́jú wọn náà. Ìjọba mẹ́ta ló wà nílùú yẹn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí. Àwọn èèyàn wa dẹ̀ ń kúrò Nàìjíríà, wọ́n dẹ̀ ń gbàlú náà lọ. Owó Lomé ó ju owó Nàìjíríà, owó Togo bẹ́yẹn. So what are we talking about? So ẹ má jẹ́ ká fi sentiment yẹn Kamala. Kamala fúnra rẹ̀ ní 2016, ó gbẹ́nu ẹ̀ létòkè tó sọ pé òun kì í ṣe dúdú, ó ló India lọ, ó wá ń wá ìbò dúdú báyìí. Ẹ̀bẹ̀ kan mò ń lọ sí, but mo máa disappoint yín ní òní wípé Trump òun ló máa wọlé. So kí ni mo mú wá lónìí? Mo disappoint ẹ àbí? Ọ̀ kò sí kí n má disappoint ẹ torí pé o hate mi, torí pé o like òótọ́. Mo tún mú nǹkan míì wá, ẹ tún gbélé.
Arúgbó ọjọ́ òbìrìkìtì ajípọ̀jọ́ ikú ẹ̀dá dà. Mo fẹ́ rí ìyanu mi máa kún ẹnu mi lónìí o. Ẹ ń bá ti pín ètò yìí tó sì ń like ẹ̀, nítorí ẹnu mi yìí kò ní pa mí, òótọ́ ni wọ́n máa fi sọ. Ẹ ń bá ti ń ṣòótọ́ kì í lẹ́ní. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo wá sórí ètò tí mò ń sọ̀rọ̀ lókólóbò, àbí tí mò ń sọ̀sọkúsọ, àbí tí mo gbé candle dání, àbí tí mo gbé àfọ̀ṣẹ, fake àfọ̀ṣẹ, tí mo wá ń fèpè burúkú burúkú, tí mò ń ṣẹ́ èpè sọ́ba, ṣẹ́ èpè fún kúkúrú, àwọn èèyàn á máa hail mi. Èmi ò fẹ́ kó hail mi. Mi ò fẹ́ kó hail mi, mi ò fẹ́ kẹ́nikẹ́ni hail mi. Ṣùgbọ́n ẹ bá ń pín ètò yìí. Ta ló sọ pé òun ní solution sí ọ̀rọ̀ Nàìjíríà? Màá fẹni náà hàn yín. Ẹni tó sọ ọ́, màá fi hàn yín nísìnyí. Tá a bá sì gbé ìgbésẹ̀ yẹn, solution yẹn dẹ̀ máa wáyé. Ẹlòmíì á ti máa sọ pé ṣé ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ yìí ni? Igbá kan àwo kan. Ìwọ náà lọ, opinion tèmi leléyìí. Opinion tèmi nìyẹn. Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin lẹ̀ ń wò wípé ìgbà tọ́rọ̀ struggle Yorùbá Nation bẹ̀rẹ̀, àwọn èèyàn wa ló ń wò wípé ọ̀rọ̀ ìjàǹgbara bíi gúgúrú àtẹ̀pà kéèyàn máa fi ṣe wọ́n wéré, òun ló máa padà pé ó kàn máa bó ṣe máa easy bíùn nìyẹn. Gbogbo wa là ń gbàdúrà bẹ́ẹ̀. Tá a bá sì sọ pé èwo ló dáa jù, tẹ bá jí mi lójú oorun báyìí, torí pé Olódùmarè ti sọ fún mi ní gbogbo náà, mo sọ ní gbogbo ìgbà pé kò sọ́jọ́ tí Yorùbá ò ní gbòmìnira. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ wàá gbà débẹ̀, bọ́lọ́run bá rán ni síyàn láti ṣèyàn lóore àbí láti ṣèyàn láǹfààní, ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín. Kì í ṣe pé kó o pè mí kó o sọ pé òun wówó o, torí o lè rò pé owó eléyìí a máa ń rà á ni. Kó o má rò pé owó gidi, torí ẹ lè sọ pé à bàbá àròpọ̀rí owó ń bẹ lọ́wọ́ rẹ̀. So tọ́lọ́run bá fúnyàn ní irú owó yìí, kọ́lọ́run fúnyàn ní irú owó yìí. Wọ́n ti fi irú owó yìí, wọ́n ti fi gbá àwọn èèyàn ní íńtánẹ́ẹ̀tì. Èmi ò ń ṣolè, òun ló dẹ̀ jẹ́ kí n tú àṣírí yẹn fún yín pé kì í ṣe owó gidi. Àwọn èèyàn máa fi ń gbàyàn ni. Wọ́n á kó báyìí, wọ́n á sọ pé à owó táwọn ń win leléyìí. Ṣé o mọ̀ pé tí n bá kó jáde báyìí tí mo sọ pé mo ta tẹ́tẹ́ kan, owó tí mo fi win yẹn bá fẹ́ tà á, pé kán email mi, kán ṣe kinní kan, kí n ti create webinar kan, kí n ti ṣe. Nígbà tó bá débẹ̀ tó bá kà á, tí n bá sọ pé o nílò láti san $100 kó tó bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹ mọ̀, àwa lórúkọ tá à ń protect. Orúkọ tí mo ti ń build for past 30 decades. Mi ò wá ní wọ Amẹ́ríkà kí n wá sọ pé kórúkọ náà bàjẹ́. Mi ń ṣèyàn, mi tèmi yàtọ̀. So ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. So kó má lọ sọ pé à bàbá àròpọ̀rí à o. So now owó yìí ńsìnyí, téèyàn bá ti gbàdúrà tán, tọ́lọ́run bá rán láàánú séèyàn pé kéèyàn lo owó yìí, Ọlọ́run kọ́ ló máa wá bá ẹ utilize ẹ̀, ìwọ ló máa lo ọpọlọ ẹ̀. And thank God for the internet. Internet ti wà láti lo irú owó báyìí láti fi ṣe nǹkan tó tọ́. O lè lọ sórí AI. Ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń sọ títí dòní kò mọ̀ nǹkan tán ń pè ní ChatGPT, kò mọ̀ nǹkan tó ń pè ní Gemini, kò mọ̀ láti lè fi activate many things láti fi ẹlòmíì kẹ̀dẹ̀ rèé, ọ̀lẹ ti ba ayé ẹ̀ jẹ́. Tó bá ti ń gbọ́ news kan, àwọn kan jáde nísìnyí, àwọn ọba fẹ́ sign treaty o, wọ́n fẹ́ sign kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má pa àwọn ìyá tó wà lórí ọ̀rọ̀ struggle Yorùbá, ẹ má pa wọ́n tán. Ẹ má pa wọ́n tán. Ẹ máa fẹ́ ẹ dẹ̀ńlẹ̀, ẹ dẹ̀ńlẹ̀ o. Mo dẹ̀ ní solution, ẹni yẹn sọ. Ṣó yé yín? Ara Nàìjíríà ò balẹ̀, Nàìjíríà ti bà lókun, ara ò rokùn, ara ò rẹdìẹ. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ̀ ń bínú mi torí pé mo máa ń sọ òótọ́? Ọlọ́run ló bá mi mú yín. Bẹ́ẹ̀ni, ẹlẹ́dàá mi ló mú yín.
Ẹ mọ ìdí? Nígbà tán fún yín lówó kẹ́ ẹ máa gbógun ti channel mi, tẹ́ ẹ̀ ń ṣoríṣiríṣi, tẹ́ ẹ̀ fóòótọ́. Ìgbà tí mo sọ pé bringing Sri Lanka to Nigeria, ẹ ní ìyá yín ti gba kíní, ó ti gba ìlú yín fún yín, ẹ lẹ́ẹ̀ ti ládelé. Ìkan nínú àwọn ọmọ tí ìyá yín tó kó lọ sí secretariat, ìkan níbẹ̀ ó ti kú sọ́gbà ẹ̀wọ̀n báyìí. Ìyá yín ọ̀hún, ó ti fi yín catch cruise, ó ti gbowó tó fẹ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ di aláàbọ̀ ara. Àwọn tó ti ní hypertension, tó ti rọ lọ́pọlọ. Ijọ́ míì, ẹ máa farabalẹ̀. Ajá kì í dédé gbó, ajá mi ì lẹ́ríkà. Ó ní n tó rí. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Mo ké ńgbà náà pé ọ̀nà àbáyọ tá a lè lò. Mo dìídì gbéra l'Amẹ́ríkà, mo lọlé. Mo lọ fimú fínlẹ̀, mo dọ́dọ̀ ọba mẹ́jọ, mo dọ́dọ̀ wọn. Eight. Nígbà tí mò ń ṣe television radio program nílé, tán ń pe ètò yẹn ní Àròpọ̀ Ire Ayọ̀kú Òbí. Ọlọ́run fún mi ní ìwé kan ńgbà yẹn. Tó bá fẹ́ ra ìwé yẹn, lọ sórí Amazon kó wo Àròpọ̀ Ire book ńbẹ̀, wàá rí. Now, solution tó le ni. Àwọn ìyá Rainbow wọ̀nyẹn, nígbà tán bá ti wá sí ilẹ̀ Yorùbá, tán bá wá sí Ondo State, kò sí. Wọ́n á pè, wọ́n á ṣàdúrà fún mi, ìyá àdúrà ní ìyá Rainbow. Now, ibẹ̀ yẹn kọ́ mo ṣì ń lọ. Mo kàn yà bàrà kẹ́ ẹ bá mọ̀ wí pé kì í ṣòní, kì í ṣàná, kì í ṣe orí YouTube ni mo ti máa ní owó tí mo fẹ́ fi jẹun. Ara ìlú mi ló ń ta mí tí mo fi fẹ́ràn òótọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ká báni wí àti gbọ́ ni problem. Ṣùgbọ́n iṣu atẹnumọ́rọ̀ mi ò ní jóná. Ẹ lẹ́ẹ̀ ní gbọ́, èmi náà ò ní gbà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ká máa dáwó, òun kò ń ṣọ̀rọ̀ tó máa gba Yorùbá lẹ̀ nìyẹn. Kì í ṣòun. Ọkùnrin kan ń bẹ, mi ì mọ̀ bóyá ẹ ti wo program ẹ̀ rí. Wọ́n máa ń porúkọ ẹ̀ ní Amòye, ìlú Kwara ló wà nílọrin. Ìlú Kwara, Amòye. Ẹni tó bá ti wo program ẹ̀, ẹ fi sórí comment. Nǹkan bí ọdún 4 sẹ́yìn, ó ń lọ sí bí ọdún 4 báyìí tí Amòye bẹ̀rẹ̀ program. Mo lè pè é ní ìsinyìí, á dẹ̀ gbé fóònù mi tó bá ti jí. Amòye ti expand. Mo ṣe ṣe ṣe, mo tún gbé Amòye wá kó tún lè orientate pé ká gbé gbọ̀nà báyìí. Grassroot ni Amòye lò. Orí rédíò, èló ló ń sọ sórí rédíò? Grassroot. Momentum tá a ní nígbà yẹn, education is the key tó yẹ kó tẹ̀lé. A dẹ̀ ké tó. Tẹ́ ẹ̀ gbàgbé, bí bá ti gbé Dr. Aliu wá tá a máa fi ń sọ tá à ń ṣe tá a mọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti rẹ̀wẹ̀sì, ṣùgbọ́n mo fẹ́ láyọ̀ láti sọ fún yín pé èmi pẹ̀lú Dr. Aliu a ò sinmi. Tẹ́ bá wo iṣẹ́ tá à ń ṣe, àwọn kan ní ẹ̀ ó ti kó Yorùbá Nation, ó ṣe gbá kan àwo kan. Tẹ́ bá wo iṣẹ́ tèmi àti bàbá Aliu ń ṣe fún lọ́wọ́lọ́wọ́ fún bàbá Akíntóyè, ẹ̀rù Ọlọ́run á bà yín. Dr. Aliu ti sùn mọ́ báyìí, Ọlọ́run ló mọ iye ọjọ́ ẹ rí i pé kò ráyè wá sí program. Mi ò dẹ̀ fi ṣàsọdùn. Mi ò fi ṣàsọdùn lórí ọ̀rọ̀ struggle. Ẹ mọ ìdí tán fẹ́ fi lọ pa Sunday Igboho mọ́lé. Ẹ mọ ìdí.
Wọ́n fi ń fẹ́ láti gbé Ekpa wá? Ṣé ẹ mọ ìdí tí wọ́n fẹ́ rí wípé wọ́n sọ ẹ̀mí Nnamdi Kanu, wọ́n sọ ẹ̀mí ẹ̀, wọ́n ṣe é légbodò, wọ́n dá légbodò? Ẹ mọ ìdí? Ìdí ni wípé constitution tá a pè ní 99 yẹn, kò yẹ ká sọ pé constitution, decree 1999 decree ni. Ẹ ní mo parọ́. Ó dáa, èmi ò ní sọ pé kẹ́ torí àwíjàre tèmi kítọ́ mi ó wá gbẹ nítorí pé mo fẹ́ fagídí sọ pé bó ṣe rí nìyẹn. Ẹ má gbà mí gbọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹbọra òwú fún ara ẹ̀, ìyẹn bàbá Ọbásanjọ́ fún ara ẹ̀, ó ń regret káàkiri báyìí nítorí pé aṣọ ẹ̀ ò bọ́mọ́yẹ mọ́. Ọmọyẹ padà rìwòwò wọjà lórí ọ̀rọ̀ ẹ̀. Jonathan ń kígbe kiri báyìí lọ́wọ́lọ́wọ́. Ọmọyẹ padà rìn wòrìwò wọjà nítorí wípé wọn ò gbọ́ràn. N tó yẹ kán ṣe lákòókò, wọn ò ṣe. Ọlọ́run, ẹni tó yẹ kó tún Nàìjíríà ṣe tọ́lọ́run fún l'opportunity jù láyé àti lọ́run, bàbá Ọbásanjọ́ ni. Constitution yẹn ò tí available nígbà tí bàbá Ọbásanjọ́ tó tún padà di president. Ọlọ́run fún ní àyè lẹ́ẹ̀mẹ́ta. Ó wá ń sọ pé democracy ò lè ṣe kíní kan, igbá kan àwo kan. Democracy ló dẹ̀ gbà tó fi rí òbítíbitì owó, tó fi sọ gbogbo most of things nílẹ̀ Nàìjíríà tó fi sọ di tiẹ̀. Mò ń de ọ̀rọ̀ mi bọ̀ ni o, torí bitter, ó máa bitter gan. Kí ló dé tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ni wípé àwa tá a wà nínú struggle yìí, a lójútì, a lójútì. Bẹ́ẹ̀ ni, èmi náà pẹ̀lú o. Mi ò sọ pé èmi náà mọ́ o. Àwa gbogbo wa, a ò lójú ìtì. Ẹ mọ ìdí tí mo fi sọ pé a ò lójú ìtì? Ìdí tá a fi lójú ìtì leléyìí: ó yẹ ká fọwọ́ bojú ara wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ó ní tó good, tó lè ṣe nǹkan tó tọ́, tó lè ṣe nǹkan tó yẹ, gbogbo wọn ti fẹ́, wọ́n ti sinmi wọn. N tó jẹ́ kí Yorùbá kó above àwọn regions tó kù then, it's about education. Sardauna rí, ó click into it. Eastern Region rí, wọ́n click into that education. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe education yẹn, wọ́n sọ pé níbo la ti fẹ́ rówó ẹ̀. Mo sì rí ẹni tó jẹ àǹfààní education tí bàbá Awólọ́wọ̀ ṣe, tó sì tún sọ ọ́ dòní wípé wọ́n sọ wọ́n ní bàbá wọn, wọ́n máa ti bàbá wọn mọ́lé tí wọn ò bá jẹ́ kí wọn ó lọ sílé ìwé ni. Ṣebí picture ẹ̀ wà káàkiri, àwọn ọmọ tí bàbá Awólọ́wọ̀ lọ kó ní wòrìwò, ìmíì ò wọ pátá. Ẹ jọ̀ọ́, ṣé mo parọ́ ni? Tọ́n wọ pátá, pátá ò sí nídìí wọn. Mo kí yín, ìyá mi Olúbùnmi, ẹ̀ ní jábọ́. Pátá ò sí nídìí wọn láwọn tá à ń sọ. Now, bó mo ń bọ̀ ni wípé if you got this phone, this Fold 6, this is Fold 6, Fold 5, àwọn features kan ti wà nínú Fold 6 yìí tó need láti educate ara ẹ kó tó di wípé wàá gbádùn owó tó rà á. Tẹlifíṣàn tó fi ń wò mí, tó bá jẹ́ Samsung ni, tó bá jẹ́ Sony, tó bá jẹ́ LG or whatever, tó bá dẹ̀ jẹ́ phone ló fi ń wò mí, tó dẹ̀ jẹ́ Samsung phone ló fi ń wò mí, wọ́n polówó ẹ̀ kó o tó rà á ni. Nígbà tán bá polówó ẹ̀ kó o tó rà á, wọ́n máa wá ṣe nǹkan kankan sínú ẹ̀. Wọ́n máa ń pe kíní ẹ̀ ní manual. Ìyẹn ni pé ìlànà tá a fi ń lò ó. Bí fóònù yìí, bí mo bá tún rà míì lọ́la tó jẹ́ Samsung, wọ́n á tún fi ìlànà tá a fi ń lò ó, wọ́n á fi sínú ẹ̀. Ẹ mọ ìdí ni wípé ẹ gbọ́dọ̀ kà á, yín tó túmọ̀ sí nìyẹn. But problem táwa dúdú ní, mo pẹ̀lú o, mi ò yọra mi lẹ̀ o, a kì í fẹ́ ka nǹkan, a ò fẹ́ study, a ò fẹ́ educate, a ò fẹ́ wà, a ò fẹ́ educate nǹkan, a kàn fẹ́ jálù jù. Who does that? Is it possible fún wa láti gba a nation?
Káwa tí ò tó 10%. You cannot speak for everybody and it is not possible lóòótọ́ fún everybody láti agree, but wọ́n ní láti gbọ́. Then wọ́n dẹ̀ ní láti gbọ́ mission and vision, vision and mission of that thing. Kókókó là ń rán fáadutí. Whatever you lay your hands complete 3 months or 60 days, it will be part of you. And gimmick tí obìnrin tó fọwọ́ wa steering yẹn tó gbé wá ń gbà yẹn nìyẹn nígbà tá a bá ṣe meeting. But ká dẹ̀ wo bá a ṣe fẹ́ to kinní yẹn. Ìwọ tó ní kémi lọ register, ká lọ gbé kíní kan humanitarian website yẹn sì wà on títí bá yín sọ, registration yẹn wà on. Maryland la ti register, Maryland. Bàbá ròpọ̀ olórí burúkú yẹn, ọmọ Oǹdó yẹn, wèrè yẹn, ẹni tó gún tó èpè lóríṣiríṣi orí yín lè ṣáà fi gbẹ́ ìgbé èpè yín gbẹ̀yìn gbẹ̀yìn, torí pé mi ì ṣe é bájà, mi ò ṣe é bájà. Béèyàn bá ń ṣépè fún mi báyìí, tó ń bínú sí mi lásán, is in trouble, because nǹkan méjì ni ọkàn mi tí mo ṣe ń sọ̀rọ̀, ọkàn ọkàn tó pure ni mi ní fi nǹkan pamọ́. Láti ìgbà táńdẹ̀ tí ń ṣe struggle yẹn, ń bá sọ pé mo gba kọ́bọ̀ oúnjẹ, even gan YKTV gan, I'm not the one in charge of the money, talk less kọ́bọ̀. Most of money tó sì fi ń ná sórí website struggle, I pay it myself. My son even pay some. So ká ẹ má rò pé bóyá ó ti rẹ irú wa yìí, but in tí mo fi sọ̀rọ̀ sọ̀rọ̀ dé, mi ò gbàgbé o, ni wípé kí ló dé tán fi fẹ́ pa Sunday mọ́lé? Kí ló fà á? In tó fún wọn lágbára ní 1999 constitution, because it is inscripted in that constitution that is a treason felony. Òun ló fà á tán fi gbé àwọn ọmọ yẹn. Ìkànnù wọn ti kú sẹ́wọ̀n báyìí. Ẹ jọ̀ọ́, tá a bá ń ṣe nǹkan lọ gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè, torí irú bí Nàìjíríà ṣe ń operate, àwa náà kíní yẹn ti kó sọ́pọlọ wa, àwa fẹ́ máa ṣe nǹkan lójú kan bẹ́ẹ̀ náà ká dẹ̀ máa ṣe lọ. Who does that? And you will be expect different solution? No, it can't happen. We need to change the strategies. That is how it is. Tí àwọn army bá lọ sójú ogun, tán bá rí wípé wọ́n ń ṣubú lójú ìjà, the commander then will now say, "Retreat, ẹ padà, ẹ retreat." Then òun ní Yorùbá mà dùn. Yorùbá ní màjàmásá. Nígbà tó o bá ti jà, wà wá padà sẹ́yìn, wàá tún wá tú èrò pa, wàá tún ní okun nínú, wàá wá tún gbéra padà. Òun ló ń ṣe ohun tó yẹ ká ṣe nìyẹn. Tó tá a bá fẹ́ gbéra padà yẹn, ǹjẹ́ ó yẹ ká gba ọ̀nà ibi tán ti máa wá yìnbọn pa wá? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń bọ̀ níbi solution yẹn o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀gbọ́n mi Bọ́lá Ahmed ọmọ Tinubu, ojú tó yọ bọ́ tí ò fọ́ láéláé, tí ò dẹ̀ ní fọ́. Àjójù báyìí la fi ń rẹ́pọ̀n eléégún. Mo strategize, mo ṣe kinní kan, mo ṣe gbá kan, àwo kan, kò rán Nàìjíríà. Nàìjíríà ti yàyàkuyà. In tó dẹ̀ fa tí Nàìjíríà fi dìdàkudà, ẹ mọ̀. Ẹ wá listen sí àwọn bàbá yìí.
Àmọ́ mélòó wọn ṣe kọ èyí tá à ń pè ní constitution gangan ṣe tí ẹ gbogbo yín sọ? Èmi ò pé constitution ní anyway. I don't believe to that school of thought.
Èyí tá à ń pè ní constitution yìí, wọ́n ti ṣe constitution re kílẹ̀ máa ń pè amendment and
Wọ́n làwọn kan ní jókòó sí tí wọ́n ṣàtúnṣe ńbẹ̀.
Amendment.
Amendment lóríṣiríṣi.
Ìgbà sọ pé wọ́n lè ṣe amendment, decree náà.
But títa àkọ́kọ́ yẹn, Decree ni.
Ẹ decree.
Àwọn bóyá ìránṣẹ́ àbí whoever tó ń jọ wà ń bẹ̀ náà sọ pé nǹkan báyìí ni kò kọ síbẹ̀.
Iná mọ̀ ń wù.
So a lè pé constitution.
Ok. Constitution 1999 yẹn, àwọn olówó ní kí wọ́n kọ́ tí wọ́n kọ yẹn. Few people, just Abdulsalami, maybe he consulted Ọbásanjọ́ in prison.
Wọ́n ládẹ̀ ṣe ń lò sí.
Ńlá sí ńlọ́dọ̀ọ́lá and.
Mo fẹ́ kẹ́ listen sí conversation yìí dáadáa. Decree yìí, ẹ tẹ̀síwájú.
And one thing tó wà criminal bẹ́ẹ̀ ojú pé we Nigerians, we made this law in so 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 date.
Kò sí
Ẹ yóò kọ tèmi pé èmi ò sí lára àwọn tó kọ́kọ́ sí. No, it wasn't, it's that
Wọ́n ti kó wa pọ̀, wọ́n ní we Nigerians.
Nigerians.
That nine constitution is still decree. We are still using the, that's why we are in this sambu now.
Ẹ ṣe bá ti ṣe confab àárín kankan.
Confab ewo?
Confab.
Ṣé tó Ọbásanjọ́ àbí ti Jonathan?
Méjèèjì.
Méjèèjì.
Tí ò rí light of the day. Ní títí ẹ̀ ń tòmí ní ti Jonathan yẹn, tí wọn bá ní jẹ́ ẹni tó ní wọ̀ra, ó ti ṣèjọba ọdún 6 tọ́yẹ kọ́ ọkọ ní pé orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, kó dẹ̀ ní òkè constitution yóò ti dòfin o, ẹ wá sí referendum, yes or no. Mo mọ̀ pé yes máa pọ̀. Tó bá ti dòfin, ẹnìkan ò lè yí padà. Gbogbo aláàmọ́kí wípé àwọn olóṣèlú la ṣe léyìí.
Ìyẹn ò bá já sí.
Ṣe gbọ́? The power in that constitution, it is the one that Ẹ̀gbọ́n used just of recent. Wọ́n gbé àwọn ọmọ yẹn, wọ́n gbé wọn lọ sí court. Ẹ̀gbọ́n dẹ̀ sọ wípé no, bill lásán lẹ̀gbọ́n need láti send, but Jonathan did made the same mistakes. Ọbásanjọ́ pé confab, they know the right thing to do, but because of the ego, the egocentrics, èmi máa lògbó, èmi máa ṣe kíní kan, because of the constitution give them the almighty power, the most powerful president. Tí Tinubu bá sọ wípé òun fẹ́ jẹ ẹyin Olútóhùn lónìí lónìí, wọn á warí. Nígbà tí Ọbásanjọ́ wà ńbẹ̀, kò sí tún tí ò pa tó ṣẹ̀ wá ń kígbe ìyàká yìí. Ìdí tẹ́ ẹ máa fi like ẹ̀, tẹ́ ẹ máa fi share program yìí ni wípé ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ojú tó yọ tí ò fọ́. Kò mean pé èèyàn 1 million ló ń wò yàn, kò mean pé èèyàn márùn-ún mẹ́fà péré, no. Social media kọjá bẹ́ẹ̀ bó ṣe máa ń ṣiṣẹ́. Ọwọ́ wa ló kù sí. Ara tá à ń sọ nìyẹn. A fẹ́ bọ́, but ẹ ẹ fẹ́ òótọ́ ká share ẹ̀, a dẹ̀ fẹ́ bọ́. Mo rò pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè yẹn di ti orílẹ̀-èdè ẹlẹ́sìn kan. Nínú owó yín, ṣé ẹ mọ̀ pé wọ́n kọ èdè Lárúbá, wọ́n fi èdè Lárúbáwá kọ? Ṣé ó wà lówó Amẹ́ríkà tẹ́ tí Ọbásanjọ́ tó jẹ́ pé òun ló kó wa sí presidential system yìí? Nínú military defence, what is it called, their flag or whatever, wọ́n wà ńbẹ̀, wọ́n fi kíní kọ́, wọ́n tún wá gbé sẹ̀rí ẹ̀, wọ́n gbé sínú òfin. Ìyẹn gan tó nǹkan tó ń da tó k'everybody máa lọ. So how many people that knows this? Our people need to be educated. And under what can we go out there to educate people? It is under regional. You can't go by secession. Wọ́n máa pa àwọn èèyàn wa ní. Ẹ wo nǹkan tí àwọn Hausa, elite Hausa, ọba wọn, ìjòyè wọn, gómìnà wọn, gbogbo wọn, emir wọn, wọ́n jáde. Wọ́n láwọn ò ní gbà nǹkan tí Tinubu, ẹ jọ, gbogbo tax reform tí Tinubu kọ yẹn, àìmọye nǹkan tó dánú ẹ̀ tó ń yọ, tó ń yọ kúrò, tó ń yọ kúrò, tó ń yọ kúrò, but wọ́n láwọn ò fẹ́ sẹ̀. Ẹni mo parọ́ àbí? Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí i, màá fi hàn yín, ẹ rí.
Bàbá wa Adébánjọ, àwọn kankan wọn wà ń bẹ́ o, tí wọ́n bá purọ́, orí wa gbogbo wọn fi parọ́. Á gbà pé ìran mi kan wà lára àwọn tó parọ́ o. Tọ́ ẹ̀ pé òótọ́ náà tí a bá ń jàǹfààní rẹ̀, á mọ̀ pé yes, lára àwọn tó ṣòfin, ìran mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́nì kankan jókòó, call himself Awalu Yarudu, a professor of law. I don't, ìyẹn ò ń ṣe, because he was special adviser to Abacha before he died on law. Abdulsalami sì tún adopt as special adviser on law again. Ọ̀dẹ̀ jókòó yàrá kan, Ibi yẹn ti mú fúra tó ń jẹ kìgbìrì mú tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n sì ń kọ́ pé eléyìí owó tó tó báyìí kọ́ máa bọ́ sọ́wọ́n gómìnà, ipò báyìí, security food, gbogbo katakata tá a nílò tó pé tó ẹ pé orílẹ̀-èdè afẹ́ tẹ̀ wájú ni security food my food.
Wọ́n gbé sẹ́fún nígbà tó lọ bá wa ṣe nǹkan
Ó wá jẹ́ nǹkan tó yà yàn lẹ́nu pé
Bí ẹni pa àsì ń bẹ̀ ń Second Republic.
A ti bẹ̀rẹ̀ sí lò ní láti wọ́n ti gbélé wa lọ́wọ́ láti 99.
999.
Yes.
Ó wá ń di 20
Àwa bẹ̀rẹ̀ sí kígbe.
2020, 2021, 2022.
Àwa ń takò.
Àwọn leaders wa tí wọ́n ti lò ó,
Tí wọ́n ti fi dolówó, wọ́n wá ní kíní ọ̀dà.
that constitution is àwọn agree pé
Èyí tó tiẹ̀ wá dùn mí ni pé ẹjẹ́
Nígbà táwọn ti lówó, Wọ́n ti lówó, wọ́n ti bẹ́.
wọ́n ti lò ó, wọ́n ti fi jẹun.
Bàbá Adélé Adéyanjú, bàbá wa Òkìkí Ọlá, bàbá Àyábọ̀, bàbá Adélé.
Dákọ̀ ẹ̀.
Bàbá Adélé, bàbá mi àgbẹ̀ Ọbásanjọ́.
Nígbà tó fẹ́ sọ pé bàbá, mo fẹ́ sọ pé bàbá Délé òṣòro lóṣèlú. Ó ti yé mi bá gbà tí ní.
Bàbá yẹn ní ǹjẹ́ ẹjẹ́ mọ̀ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, 200 million ìní senator kọ̀ọ̀kan gbà. Mo ní bàbá, ẹ má kígbe, ẹ má ṣe gàtà lábẹ́ torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ kíni yìí o.
Ẹ wà ń bẹ̀, ilé wà ń bẹ̀ gbàdán. Àbí ẹ̀yin lẹ sáà kọ́ bẹ̀rẹ̀.
Ìgbà tẹ́ ẹ ní iṣu tíṣu ń bẹ lọ́wọ́ yín, tọ́bẹ̀ ń bẹ lọ́wọ́ yín, tí iná tún wà tẹ́ lè tì bọ̀.
Tẹ̀ mọ́
Bẹ́ẹ̀ ni.
Kò ló ń gbà yẹn.
Ilẹ̀ ń gbé ẹ tún gbé sakasaka fún ọgbà náà
Ẹ̀rí nǹkan ṣe sí ń gbà náà.
Ó sì jẹ́ pé ńgbà tẹ wá kúrò lẹ́sẹ̀ wá rí
lọ. Lẹ wá ṣẹ̀ṣẹ̀
Ó ṣẹ̀ wá
ọ̀rọ̀ wa ń bẹ̀.
Kẹsẹ̀ ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó gan, wọ́n ti kó tipẹ́.
Tipẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá.
Inú ẹ̀wọ̀ ìgbà tí ẹ ti kú.
Ẹ dẹ̀ ní influence.
Nígbà náà.
Ànígbà náà.
Láti mọ̀ pé kò dáa.
Káṣí ẹ̀ gbà pé ẹ ṣe mistake ńgbà tí ẹ sì ní influence láti ṣe one or two now.
Ìgbà wa láǹfààní.
Kí wọ́n tó kó gan ni. Wọ́n ní pé àgbà wọ́n ní àgbà ìwà lọ́jà kórè ọkọ̀ tuntun wọ́.
Ìgbà bẹ́ẹ̀ gangan ni wọ́n Ilé mi fi máa sọ pé wọ́n jọ ṣe constitution 1999 yẹn ni.
Náà là ń sọ. Torí tí ọba pé wọn, bàbá ọba takò.
Bàbá ò ní.
Now, ẹ mọ reason tí mo fi this video is not, I'm not on the copyright for this. This video is for my brother Adeyanju, Dele Adeyanju. So now, mami mi Adetutu Oshinloye, God bless you ma. Ṣé àlàáfíà lẹ wà? Tójọ́ mẹ́ta. Ẹ̀bùn Yusuf, God bless you. Mami mi Olúbùnmi, God bless you. Wherever you are watching me from, please just say hi so I can recognize you. Thank you. Now, ti brother mi Délé Adéyanjú ni mò ń wo, mi ò kì í miss the program wọn. So, and I love this comrade very well. Now, mo ti máa try láti gbé wá, mo ti send message sí brother mi Adéyanjú, mo fẹ́ gba nọ́mbà wọn, mo fẹ́ béèrè àwọn critical question kan lọ́wọ́ ẹ̀ torí pé he knows a lot. Ọbásanjọ́, he did this same crazy mistake. Jonathan, ó yẹ ká lọ mú Jonathan, ká mú orí ẹ̀, ká bẹ́, ká bóyá ká fa ẹ̀jẹ̀ ẹ̀, ká fi ṣètùtù Nàìjíríà, because òun ló kó wa sí problem yìí. Ibi tó ṣe ń mú ògógóró kiri, tó fi àpèrè lẹ̀ fún ìyàwó ẹ̀, òun ló fà á tí ẹ̀gbọ́n àti Buhari tó fi dè wá mọ́lẹ̀ báyìí. Òun ló fà á, Jonathan ló kọ̀ ọ̀sẹ̀. Kí ló mú ẹ? Ó ti lo, òun ló lo tẹ̀ ní ọ Yar'Adua tán, ó tún kì í mí mọ́lẹ̀. It can't just can't ṣé kò tí kí ló dé tá a wà greedy? Greediness wa ti pọ̀ jù. Ẹ̀gbọ́n sì Doyin Òkúpè sọ pé ẹ wọ́n lé tí àsìkan onítìkùtì tẹ̀ ń ti ẹ̀gbọ́n yìí tẹ́ fẹ́ tì pa, torí pé àwọn gómìnà northern wọ́n ti pawọ́pọ̀ lé lórí báyìí, wọ́n ti pawọ́pọ̀ lé lórí. Ẹ gbọ́ nǹkan tí Ìdúmẹ̀ tí ẹ sọ, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí i.
Nígbà wọn fẹ́ yọ bàbá táwọn Nzeribe ní we are going to re tí wọ́n sá bàbá ní impeachment notice, bàbá ní àìdè kàńpé.
Nígbà tó máa wẹ̀ kò lè constitution yẹn ti cover àwọn, kò lè ṣẹlẹ̀.
President Nigeria níbi constitution cover ẹ̀ tó, ó ní the most powerful president in the world. Because yóò kọ ní wọ́n bá sì sọ pé kíní ọkọ̀ọ̀kan ní two third nínú ilé ìgbìmọ̀ asòfin, ibi tó wó pọ̀ nílẹ̀ yìí tá à ń lo money politics, ẹlẹ́wàá impeach ẹ wà rí two third, ààrẹ ò rí wọ́n wà ní abẹ́dìbò ìgbésà ibùkún jẹ́ kémi gangan ni ààrẹ, bí mi ò ṣe tó nǹkan yìí kí wọ́n á jẹ́ ààrẹ tí mo ní access sí central bank yẹn kàn pé délé lọ bá mi bá gbogbo àwọn àbúrò tí ebi ń pa ẹ̀ ló ní ọ̀fẹ́, just give them two 1 1 billion.
Bẹ́ẹ̀ni, wọ́n mọ̀ yóò kàn yà lẹ́nu pé orin àná kan di bá mi.
Ẹ̀rí tọpẹ́ ó tún bú ya yín, ẹ lọ take care. Èmi ò sí bẹ́ẹ̀, ọbẹ̀ ọ̀rọ̀ wọn kàn ta sí mi Mo wá ní sọ fún yín o, Délé náà wà mẹ́ Délé nǹkan Délé pẹ̀lú mo ṣe close mẹ́ tí mo wá ṣe dá.
létí ni o, ọ̀rọ̀ tọ́jú ẹ̀. Mo ṣe tọ́jú.
Àbàbà kò rí bẹ́ẹ̀, ṣé wọ́n á parọ́ mọ́ fídíò?
Fídíò ni gbogbo tó ṣe ni.
audio ni. Àbàbà, ẹ má bínú, ok.
Ọ̀dà,
Ta ló tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Sìmíyù náà wà,
Into the hands of you and your colleagues?
Well, it has even gotten to us because it went through first reading.
Ẹ jẹ́ kí n ṣe àlàyé fídíò yìí fún ẹ̀yin akẹ́ tó gbọ́. Ali Ndume leléyìí. Ṣé ẹ gbàgbé mọ́ni very outspoken nílé ìgbìmọ̀ aṣòfin? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Wọ́n wá gbé wá, wọ́n ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀, wọ́n ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ pé máa bọ̀. Ọ̀rọ̀ bill tí wọ́n send sí, tó ń send sí ilé ìgbìmọ̀ aṣòfin, kí ló ṣe rí sí? Oníṣẹ́ ti rí ó lé àwọn ti rí, wọ́n ti kà á nípa ti tax information tí àwọn Haúsá Òkè Ọya 19 governors tó ń di pàǹpá, and that is how they are doing. Wọ́n máa ń di pàǹpá ni, wọ́n máa ṣe báyìí ni. Àwa kẹ̀, àwa Yorùbá tá a gọ̀, tá a fẹnu họra, tó yẹ kí a di pàǹpá, ká wo bá a ṣe máa orientate àwọn èèyàn, ká wo bá a ṣe máa, bó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣẹbọ, tẹ́ ń jà, àwọn pásítọ̀ tó ń jà lé tithe wọ̀nyí, àwọn wèrè, ẹ̀yin tẹ́ ń jà lé ẹ̀sìn, àwọn asínwín ènìyàn lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀sìn lẹ́ ń jà fún, ayé yín ti ta. Kẹ́ ẹ bóyá ẹbọ lẹ máa ṣe, bóyá kéwú lẹ máa ké, bóyá báíbù lẹ máa ṣe, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà pé kí ọpọlọ Tinubu kó pé, kó má ṣe mistake tí Jonathan ṣe, kó má ṣe mistake tí Tinubu bá kúrò ńbẹ̀, n tí ojú yín máa rí gẹ́gẹ́ bí Yorùbá, ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, ẹ jẹ́ ká gbọ́, ẹ má gbọ́ nǹkan tí Ali Ndume sọ. Òun ni ọ ó is died on arrival. Ẹ jọ, ṣé gbogbo nǹkan tó ń kọ sínú kinní yẹn ni ò dáa ni? Torí mi ò gba ti ẹ̀gbọ́n, mi ò gba ti ẹ̀gbọ́n Ojúyọbọ, mi ò gba tiẹ̀, but kò ń ṣe gbogbo nǹkan tó wà nínú reform yẹn ni ò dáa now. Okay, for example, báwo làwa ṣe máa dó aṣẹ́wó ní Yorùbá land, tá a máa mu ògógóró, tá a máa mu bíà ní Yorùbá land, tá a máa jẹ ẹlẹ́dẹ̀ ní Yorùbá land, tó jẹ́ pé tá a bá ti fẹ́ dọ̀rọ̀ pé ká pín owó ẹ̀, àjọ pín, ẹ̀yin ilẹ̀ lẹ fi ń pín tiyín, ẹ ní ilẹ̀ ẹ̀yin lẹ pọ̀ jù. Meanwhile, ẹ pọ̀, ẹ tó nǹkan, ẹ wá pín eléyìí tó jù níbẹ̀. But tó bá ti wá di ọ̀rọ̀ wípé ká ṣe revenue, ká kówó wá, ẹ kó kankan wá, ó ti dùn mọ́ wọn. So kẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀gbọ́n got a big problem. Lẹ́tẹ̀síwájú.
But my advice is that as the northern governors and the National Economic Council has said that we should withdraw, the president should withdraw the bill, should do more consultation, and he should carry Nigerians and the public. But if it goes on like that, I can tell you that it will be dead on arrival.
Ṣẹ gbọ́?
Why do you think
Ṣẹ gbọ́? Ó ní dead on arrival. Ali Ndume, ṣe rí mà ní kinní kan wà tí mo like lọ́rọ̀ ẹ̀, outspoken, ó máa sọ wò wá. Ṣé pé chief whip ní tẹ́lẹ̀, ó máa sọ wọ̀nyí, wọ́n ti jọ parí ní tó sọ iná àwọn people yẹn máa ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
so?
And let me add
Have you been able to study the bills? Have you been able to look at it carefully?
Ẹ máa gbọ́ o. Ó ní we don't need to
We don't need to study the bill.
Ẹ gbọ́.
From what Matthew said now, we don't, I don't, or I don't need to be educated.
Ṣẹ gbọ́?
The general thing is that Nigerians are not willing to talk or to hear to or to pay any tax now.
Ṣé ẹ máa wo gimmick irọ́? Nigeria are not ready or to pay any tax now, but ńgbà tán fẹ́ ra mọ́tò 160 million fún wọn, wọn ò ké.
Wardrobe allowance wọn, owó ńláńlá tán ń gbà, gbogbo tó búrìjì tó ń wá òun òkè. Nàìjíríà ò fẹ́ gbọ́ yẹn, àbí? But tax tó máa sọ pé ká má máa pín owó ọtí àti owó aṣẹ́wó tí Yorùbá gbọ́gbọ́n ọlọ́mọ yìí, wọn fẹ́ yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ́nà, ẹ máa gbọ́ nǹkan míì tó wà nínú tax reform yẹn.
Considering the situation that we have faced. Because this is government of the people, for the people, and by the people. So it is not by, I respect the expertise, Matthew, who said so many things now, but it doesn't make political sense to me. So, in fact, let me say here again that a country like Ghana that are our neighbor, they are working on tax reforms that will reduce the burden on the citizens. In fact, they have abolished most of the taxes. Like that VAT is reduced from 17% to 3%. They have abolished tax on airline tickets. They have abolished so many things. I sent you a copy this afternoon, Seun. So Nigeria is not my issue of paying tax. Nigerians are willing to pay tax, but they can only pay tax when they can afford it. Right now, people are not even able to afford what they can eat. People are struggling to survive.
Ṣé ẹ máa gbọ́ nǹkan tí ẹ máa gbọ́ bá ṣe ń knock ojú ọbọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣe bá ṣe ń knock ẹ̀ recently? Tẹ́ bá wo nǹkan tí federal government ti ṣe sí òkè ńbẹ̀ yẹn tọ́hún ṣe sísàlẹ̀, ẹ̀rù Ọlọ́run gan á bà yín. Ẹ máa gbọ́, wọ́n instigate àwọn èèyàn.
Let people live first before you start asking them for tax. And these our industries are even leaving Nigeria right now
Ṣé wọ́n ṣe ń leave Nigeria?
because of The unconducive environment.
Ṣé wọ́n ṣe ń leave ni?
Now, Senator, will it be fair,
Ẹ leave
The
Senator? Just a moment. Will it be fair to say that it will be shut down even when it has not been given a proper consideration? It has not gone through the second reading or through the public hearing. Would it be fair to shoot it down at the first instant, at a first glance?
Yeah, it will be fair. In fact, it is the fairest thing to do. When you bring in something that people are allergic to it and people that don't like it, you just shut it down, and because we have more other business to do.
Imagine.
But I mean, is this the position of most of you and your colleagues from the northern part of the country about this Tinubu's tax reform agenda?
Yes, and I'm campaigning. I told them that last time that I will campaign against it. And I can tell you and I assure you that we are succeeding.
Ṣé gbọ́?
I mean, this is mostly political.
And
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Now, reason tí mo fi ń sọ eléyìí, tí mo sọ pé there is solution, bẹ́ẹ̀ ni mummy mi Olúbùnmi, we don't have kò sí ṣẹ́rí. Reason tí mi fi ń sọ wípé ẹni tí wá la nílò láti jẹ́ kí iye ẹ̀ ṣí, tó bá yẹ pé wọ́n yàgbẹ́ lé orí ẹ̀, kẹ́ ẹ pé àǹtí Rẹ̀mí. Eléyìí táǹtí Rẹ̀mí lọ ń ṣe yéreyère ni mo gbà yẹn sí, tó lọ ń gbàdúrà, ìwọ àti ẹnìkan lọ ń kórajọ, ẹ lọ ń gbàdúrà. Who does that? Àdúrà ń bọ̀. Jonathan gbarú ẹ̀, ó tẹ̀ sí. Ọbásanjọ́ gbà, ó fìdí rẹmi. Àwọn kéka àwọn people wọ̀nyí ní game plan wọ́n lé kí n sọ̀rọ̀ ẹnu máa gbàdúrà sí kí national grid ń jábọ́, gbogbo ẹ̀ ń ṣe. Ẹ lọ mọ ẹ fẹ́ appoint èèyàn sí power sector, ẹ lọ appoint doctor sí power sector. Who does that? Do you know the problem we are having is because we are not allowed to develop our space. Let there be competition.
through Western Region. Simple, simple solution tó jẹ́ pé that constitution give you the absolutely power to do it rather than máa sọ kẹ́ máa gimmick, kẹ́ máa ṣe, kẹ́ máa wọ́gbọ́n 2027. Who cares? Kò sẹ́ni tó sọ pé kó má di nǹkan tó fẹ́ dì láyé, but you've already said that olówó ju Ọ̀ṣun State ẹ̀ nídìí owó Nàìjíríà, then why? And ẹ̀gbọ́n mọ òótọ́ tó wà níbí yìí. He knows the solution.
Isn't it?
You know, the whole Senate.
But what about the sensibility of that law, of the provision of that bill, and the technicality of it, the good that it will have?
No,
We've not had a tax reform in a long time.
No.
And Tinubu government is trying to put one in place now.
Do you know? Do you know what, Shegun? Let me tell you straight out. What this government needs to do is to reform the government, not to do reform in the taxes, not in the. Reform the government. You have people that are capable, that people that know Nigeria.
Reform the government. Reform the government. Reform the government. Tinubu.
People that are sensitive to Nigerians, that are sensitive to Nigerians' feelings. That is when the government will perform well. But when you have people that don't know Nigeria very well, and then they keep on chunking out policies that is being dictated by IMF and World Bank that is not workable in Nigeria, then you will have a problem.
But Senator, just remaining, Mr. Matthew, quickly, sorry, apologies to bring you back.
Now, ẹ wá gbọ́ nǹkan míì, ìdàkejì tó wà nínú bill yẹn. Kẹ wá wò wípé ẹ̀gbọ́n ojú tó yọ tí ò fọ́kàn waste time ara ẹ̀ ni. Ẹ wá wo ìdàkejì nǹkan tó wà nínú bills yẹn. In tí àwọn Fúlàní tó ń fẹ́ ni wípé kán dominate lọ títí, but the early the better. Nǹkan kan lèèyàn ń kú dí. Ẹ ti ní gbogbo power lọ́wọ́ ń sìn, just use it. And kì í ṣe wípé wọ́n fi ẹ má jẹ́ ntọ̀yìn àti Ìbò àti Hausa àti Ìṣẹ̀kírì àti everybody, ara máa tú everybody wá. Devolution of power nígbà yẹn, competition máa wà. Àwọn eléyìí mo fẹ́ tètè jẹ́ kí náà ṣe é ṣe, àwọn náà tèmi ló máa dáa jù, ẹ ò àwa la máa lómi, ẹ ò eléyìí ló máa ṣe kíní kan, o ò ṣe àwọn education wa náà máa face, o okay, culture wa ni. There is a lot of things tó máa go on side by side. Tinubu ń gbà yẹn, wà á dẹ̀ jẹ́ president, nǹkan á dẹ̀ máa lọ. You will be proud of what you did. You will be proud of yourself, your family, and Rẹ̀mí gan will be proud of you. Like pé kóun lọ polish ẹ, kóun sọ ẹ́ di ọmọ 25 years, eh? Kóun kó wá tún máa gbàdúrà gbà pé òun fẹ́ bí ọmọ sórí oyè fún ẹ. But all this one you are doing, ẹ̀gbọ́n, e no go help. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ yẹn nìyẹn, ìkan iṣẹ́ gbàjà what kò ní bá ẹ sọ tọ̀rọ̀.
I need you to, in 60 seconds. Is there any good in that bill? What I aggravate, there must be other, there are four propositions. There must be other parts of these propositions that are not this controversial and political.
Yeah, there are many good provisions in the bills.
Ẹ listen you like what?
For example, company income tax rate is coming down. Number two, all the earmarked taxes, the different NASENI, education tax, all those other additional taxes have been consolidated into one tax. Number three is that all basic items that most individuals in Nigeria, whether rich or poor, would need are exempt from VAT now. Food, children items, schooling items, all medication, all public transportation are all exempt in these bills.
So it takes the burden away from the average person because it's the fear that
So it's actually reducing the tax burden.
people being taxed more should not be concerned.
No.
So are you giving us assurance that in that proposition, people are not being taxed more?
No, they are being taxed less. Even for VAT, we are talking about the deductions that are not allowable before are now being proposed to be allowed. Currently, if you are a business and you buy a vehicle for your business and you pay VAT, under the current legislation, you cannot get a refund for that VAT on your vehicle.
In this proposal, now you can get a deduction for the VAT you paid on your assets for business purposes.
So there are more good in that bill than the controversy.
There are More, more, more goods. And even this controversy, in my view, is a product of not properly understanding the basis for it.
All right. Let me put the tax to you and your friends at the FIRS. Can you from tomorrow put snippets of what this bill and the good that it has for Nigerians? Let everyone be able to see.
Yes.
Put it online, please, and let's have more.
We've started. We've started.
It's not.
You need to listen to this. Okay? Ẹ̀gbọ́n, the solution is the truth. Truth, nothing but the truth. Ẹ̀gbọ́n, àtàwa èèyàn tẹ́ ń wo program, the solution is truth, nothing but the truth. Share it to someone. O ti like ẹ àbí? Mò ń wò ẹ́, I see you. Hmm? Okay, thank you. Ẹ ṣé. Ẹ jẹ́ ká gbára wa lẹ̀. Kò sẹ́ni tó máa bá wa ṣe. Kò sẹ́ni tó máa bá wa ṣe. Power can never be given, it's taken. Ẹnu ìlànà máa fi sọ. Ẹ̀yin ẹ listen sí plan àwọn ará bíi Ali Ndume and co. Tẹ̀gbọ́n ò bá tètè ṣe ń sìn. Ẹ àǹtí rẹ̀ mí, àǹtí rẹ̀ mí, ìyá bá ẹ̀fọ́ ewò mà ṣe, wọ́n mà ti lọ sùkúrù lóńdó rí ní College of Education. Adéyẹmí, àǹtí rẹ̀ mí. Hey, èmi ṣàdúrà yìí wé gbà ká yóò ṣo irú ẹ̀. Wò mà bọ́kọ̀ ẹ tó àǹtí. Bọ́jọ́ ti pé màdúyẹ ó tán o. Dàkà pamọ́ lù èyí jẹ́ o ṣàpẹ́gùn ẹ̀ o. Wò mà bọ́kọ̀ ẹ tó àǹtí rẹ̀ mí. Listings eléyìí mà.
They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives.
Bẹ́ẹ̀ni.
They just want to show that they can Islamize this country. They think about Taliban, they think about the Mujahideens, and they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia and there is whatever thing they have in their head they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012.
Yeah.
And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on air and start mentioning names of people that are presently in government now that I know. that Presently in government.
Presently in government.
That the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. The intention is to Islamize Nigeria and practice Sharia. And it doesn't matter if some people die. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, the Quran is at the sea. So some people in this country have this mindset, and we must tell the truth.
Mo ń padà bọ̀. Must tell the truth. Ẹ káàbọ̀ padà. Èmi ò bẹ́nìkan jà, mi ò bẹ́nìkan bínú, ṣùgbọ́n ohun tó ń dùn èmi ni wípé tí ó bá ṣeé ṣe kẹ́ ẹ má rò wípé ìsàlẹ̀ ń bí nìkan nǹkan ti bàjẹ́. Ẹ bá gbọ́ mọ́là tó bá gbọ́ gàǹbàrí, Kó gbọ́ nǹkan tọmọbìnrin yìí ń sọ. Èmi mọ̀ nǹkan tó sọ o.
Dan Allah ku yi haƙuri. Duk wanda yake ganin na faɗi maganar da bata yi daidai da ra'ayinsa ba, ko kuma bata yi daidai da ra'ayinsa ba, ko kuma ka ga na yi rashin kunya ko kuma wani abu, to ku yi haƙuri. Ku yi haƙuri. Kafin na zurfa a cikin bayani na, ina so ku sani Wallahi tallahi billahi lazi la ilaha illa huwa, babu wanda ya aiko ni, babu wanda ya sa ni, babu wanda nake wa kamfe.
Mummy mi Olúbùnmi, ṣé ẹ̀ ń gbọ́? Ẹni bá gbọ́ Haúsá, ẹ jọ̀ọ́, ẹ signify, ẹ bá wa túmọ̀.
Ba kamfe nake yi ba, kuma ni ba jam'iyyar wasu nake kushewa ba. Babu ɗaya daga ciki da nake yi. Saƙona akan gwamnan mu ne na jihar Sokoto, Ahmad Aliyu Magatakarda. Ahmad Aliyu ɗan Alu, sorry, Ahmad Alu, Ahmad Ali kuma ɗan Alu, gwamnan mu na Sokoto na yanzu. Yallaɓai, abin da yake faruwa a Sokoto, muna son mu san shin mu an manta da mu ne? Ko kuma labari baya ishewa kunninka ne? Ko kuma abu ya fi ƙarfinka mu fara fitowa mu nemi taimako? Wanne ne daga ciki?
Ẹni tó ń wò mí tó gbọ́ Haúsá,
Akwai abin da kai da kanka kana da niyya a cikin zuciyarka, kana so ka yi, kana so ka aikata, amma abin ya fi ƙarfinka.
ẹ wá tún tọmọbìnrin yìí sọ. Ó gbomijé lójú èèyàn.
Abin ya fi ƙarfinka. Mu da ku an taru a yi addu'a a nemi sauƙi wurin Allah. Magana nake akan kidnappers da muke fama da shi a Sokoto, musamman Sokoto ta Gabas. Tun lokacin da aka fara kidnappers har zuwa yanzu babu abin da ya sauya. Wallahi wallahi babu abin da ya sauya. Yau yau ɗin nan maganar da nake yi ma da ranan nan, kun dai ga yamma ta yi ko? To ƙarfe 5 ne da rabi yanzu haka halin da nake ciki, amma yanzu an shiga nan ƙauyen da muke da ita, local government Wurno, kowa ya san Munki. Wurno kafin a shiga kowa ya san Munki. To Munki akwai wani ƙauye Tudun Bizo, an shiga an ɗaukar musu mutane bakwai, kuma mutanen nan tsofaffi ne, tsofaffi ne. Babu ɗaya daga cikinsu in ba matasan da aka ce 'yan shekara 16 16 nan ba, babu ɗaya daga cikinsu wanda bai haura shekara 70 zuwa 80 ba. Yanzu an kai an kawo mutanen da suke rayuwa ƙauye sun dawo karkara. A cikin karkarar nan da suka dawo ba su da abinci, ba su da abin sha, kuma ba su da abinci, ba su da abin sha, kuma ba su da gurin kwana.
Mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Gàmbàrí dáadáa, ṣùgbọ́n tíntìntín tí mo gbọ́, ọmọbìnrin yìí ó ń lament, and n tó dẹ̀ fa gbogbo ẹ̀ ni wípé ẹ lọ abolish regional government. Ọbásanjọ́ tó ń ké káì dẹ̀ pẹ̀lú ẹni tó pa Nàìjíríà, tó bayé ilẹ̀, tó bayé jẹ́, bọ̀run ṣe jẹ́. Mi ò wá fẹ́ kí Ojúyọbọ ó fall victim bí nítorí pé ó sọ pé òun ò believe in one Nigeria. Now agbára ẹ̀ ò gbé láti pín Nàìjíríà, a ò ní kó o pín, ṣùgbọ́n jọ ọgbọ́n tó o lò tó fi dá orin àtijọ́ yẹn padà, òun ni kó o lò ó sí kẹ́ ẹ dá wa padà. Ọmọbìnrin yìí sọ wípé bí ibi tí ìyà dé ní North, àwọn ìyá wọn, wọ́n á jáde, wọ́n á lọ gbé obìnrin, ó dárúkọ ibẹ̀, wọ́n á lọ gbé ọkùnrin, wọ́n á lọ bá wọn sùn. Ìgbà tán bá bá wọn sùn tán, tán fún wọn lówó náà, máa wá lọ ra abinci tán máa wá kó wá táwọn ọmọ máa ṣẹ̀ máa jẹ. N tó sọ nìyẹn. Mi ò gbọ́ gbogbo ẹ̀ tán. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ lè fi comment sí. Ẹlòmíì bẹ́yìn tó bá fẹ́ comment, ẹ ṣèbí Haúsá ni wọn, Ọlọ́run ló mú wọn. Ọlọ́run wo ló mú wọn? Ọlọ́run tó dá Haúsá kọ́ ló dá wa àbí? Aláwọn elite Haúsá àti ti Yorùbá ti sowọ́ papọ̀ lé gbogbo wa lórí sẹ̀. Ẹ wo iye àlùmọ́jìrì tó wà nílẹ̀ Yorùbá ni. Ẹni kò sí. À bóyá kí n fi lára ẹ̀ hàn yín. Kì í máa ń ṣe àwọn àlùmọ́jìrì ti eléyìí táwọn tó ń àwọn ará òkè ọya, àwọn ọmọ Yorùbá tán ti dàlùmọ́jìrì ni mo máa ń sọ. Àwọn ọmọ Yorùbá gangan tán ti dìdàkudà, tán ti dàlùmọ́jìrì, eléyìí tó ń kó sábẹ́ mọ́tò, tó ń bá mọ́tò travel, eléyìí tó ń nǹkan ti ṣẹlẹ̀ gan, eléyìí tó jẹ́ wípé ó ń gbọ́mọ, eléyìí tó jẹ́ pé ó lọ ń yọ window ọmọ 8 years, eléyìí tó jẹ́ pé wọ́n á gbé tó lọ ti di tó ti di jàgùtà páálí. Eré lẹ́pẹ́ ni. Ẹ pa nǹkan ti dàrú.
Suna da 'ya'ya, suna da mata.
Suna da iyali, bara suke yi su ci abinci. Allah kaɗai ya san adadin waɗanda suke kwanciya akan titi. Ahmad Ali, yana da kyau ka tuna cewa lokacin fa da ake neman ƙuri'ar mutanen nan, ka je ƙauyensu. Inda ake shiga da mota ka shiga, inda ake shiga da babur ka shiga, akwai inda ka taka da ƙafa ka je kamfe. Kuma neman ƙuri'unsu 'yancinsu ne. In ma su ba su da ilimin sanin cewa meye ƙuri'a, kai ka sani. Kuma kasantuwar ba su sani ba suka baka, kai da ka sani kuma kake amfani da ita. To ina son ka sani cewa a Sokoto ko babu mulki ko babu wanda ya fito takara, kai kaɗai ne muke so, kai muka tsayar daga nan har shekara 8. Kai 8, ka ƙara yin 8, har shekaru 12 ɗin da in ana yi ka yi. Akwai ranar fada shekara sha
Mo rí láàárọ̀ èrè o. Ìwọ ibi tí epo tán sí. Epo tán sí tèmi dẹ̀ gbàdọ́ dẹ̀ ti send epo sí mi, tí mo dẹ̀ ní kí n lọ kí n manage epo tó wà ní mọ́tò mi, kí n lọ fi ra epo nílé epo. Àti ọmọ ti bọ́, ọmọ yìí ti bọ́ sábẹ́ mọ́tò. Ó lóun fẹ́ tẹ̀lé mi dé Ìbàdàn. Tèmi ò mọ̀, mo dẹ̀ ti ń rìn láì ìpínlẹ̀ láì bí 10 or 15 minutes mo ti rìn. Àwọn èèyàn kan sọ fún mi pé wọ́n rí bàtà èèyàn kan lábẹ́ mọ́tò. Òun rèé o. Anybody tẹ́ bá ti park, ẹ máa check mọ́tò o. Eléyìí alákòóbá leléyìí o. Ẹ ti rí báyìí.
Ẹ wojú ẹ.
Nǹkan tí mo rí rèé o, ṣé ẹ ti rí?
Ẹ wo dáadáa o, ẹ wo dáadáa o.
Kí lorúkọ ẹ?
Kí lórúkọ ẹ sọ?
Ẹ bá Basti.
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 Níbo ló ń lọ?
Ìwó, Ìbàdàn.
Ìbàdàn.
Ìbàdàn tí ń bọ̀.
Ìwó.
Ìwó. Kí ló lọ sí Ìbàdàn?
Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Ẹ́ Bíríkìlà.
Bíríkìlà.
Tipẹ́ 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 ni.
Ó rèé o, anybody tó bá ti park, ẹ máa check mọ́tò yín o. Nǹkan tí mo rí leléyìí o.
Wọ́n ṣe mọ́tò gbọ́dún yẹn.
Mo rí láàárọ̀ èrè o. Ìwọ ibi tí epo tán sí. Epo tán sí tèmi dẹ̀ gbàdọ́ dẹ̀ ti send epo sí mi, tí mo dẹ̀ ní kí n lọ kí n manage epo tó wà ní mọ́tò mi, kí n lọ fi ra epo nílé epo. Àti ọmọ ti bọ́, ọmọ yìí ti bọ́ sábẹ́ mọ́tò.
Mọ́tò ó fẹ́ kó bá ẹlẹ́ni lélẹ́yìí wa.
Ó lóun fẹ́ tẹ̀lé mi dé Ìbàdàn.
This is the height of it. This is the height.
Tọmọ tó kó sábẹ́ mọ́tò nìyẹn. Àwọn èèyàn kan wà, wọ́n tún wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ń rí ìrẹsì, wọ́n ń rí ìrẹsì kó ní ilẹ̀ níbi ìgbẹ́, ìyín ìtọ̀, mọ́tò ṣubú, wọ́n wá ń kó ìrẹsì ńlẹ̀ẹ́lẹ̀, wọ́n wá ń dúpẹ́ pé Ọlọ́run ó ṣé o, Ọlọ́run pèsè oúnjẹ fún wọn.
This na the height of it. This country. See am. See wetin people dey pick for ground to eat. See wetin people dey pick for ground to eat. See wetin they dey pick for ground to eat.
Allah.
See
Hungry, hungry, hungry.
Wetin they pick for ground.
Allah, hungry.
See wetin they dey pick for ground to eat.
Ba ba ma kowa ba.
Na
Allah ya bamu.
Allah ya bamu.
You dey hear? Say na God give them this one. Say na God give them this one. See wetin people dey pack for ground. Look at See am, see wetin they pack to eat. That's to tell you say hunger dey this
Oh, well, God don give us food this morning o.
Una dey hear? Una dey hear? God don give them food. See am, see am. Just imagine. See, see, see am, see am. See am. Na motor wey fall, wey get accident be this. All the things wey e carry, na im they don loot so. All the things wey
That's to show us how bad it is. Ọmọ Nàìjíríà ti ń jẹ ara wọn. Bí mọ́tò epo, bí mọ́tò l'accident, tán rí ẹ̀jẹ̀ tó ń ṣàn báyìí, wọn ò wò wọ́n, wọ́n máa jí nǹkan níbi tẹ́nìyẹn, help, help, èèyàn ń kú lọ́wọ́ inú ẹ̀jẹ̀, wọ́n á rí purse wọn pé ẹ̀jẹ̀ ṣàn lé lórí, wọ́n á ki purse yẹn mọ́lẹ̀. A ti ń jẹ ara wa. Tí wọ́n bá sọ wípé ìgbà tí ìyàn mú ní Samaria, ebi ń pa àwọn èèyàn, wọ́n ń para wọn jẹ. So ó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. But n tó ń yà mí lẹ́nu wípé ṣé ìrẹsì nìkan lágbára? Ẹ kàn pé owó yẹn 100 kíní kan billion, ẹ lẹ́ lọ fi ṣe palliative, ẹ lọ fi ra rice. Irú ìlú wo náà ti ń ṣorí burúkú bẹ́ẹ̀? Ẹ́ àwọn èèyàn ti ń ṣalẹ̀ jẹ. You can imagine níbi tí àwọn pásítọ̀ wa táyé wọn, àwọn pásítọ̀ tí ayé wọn tà kọjá géèjì, títí wọn ò lè dáa. Ètò látòrí àgbà wọn dé ọmọ ẹ̀yìn. Bí èmi náà bá pẹ̀lú tí mò ń wí náà kò yọ mí lẹ̀. Ẹ wá ń ṣe fake miracle, ẹ̀ ń ṣe oríṣiríṣi. Mo dé Maryland, church Hall tá a ti ṣe, tá a ti lọ ṣe occasion tá a ṣe, ṣọ́ọ̀ṣì méjì ń worship ńbẹ̀. Mo rí signboard yẹn, wọn ò fi ròyìn fún mi. Ní ẹ̀gbẹ́ ẹ̀ tó tẹ̀lé, ṣọ́ọ̀ṣì Redeem wà ńbẹ̀. Ní the third building, àwọn Asians náà ní kinní síbẹ̀, what is it called, wọ́n ní store síbẹ̀. Ní ìsàlẹ̀ lọ́hùn, store ni, but ní nǹkan tó jẹ́ tọmọ Nàìjíríà yẹn, kinní kó lórúkọ ọ̀tọ̀yà kìlómítì ti Redeem, church ni, church ni. Ara nǹkan tá dẹ̀ ń ṣe leléyìí, ẹ wò wọ́n.
Arranging miracle. And this one whose eye is like 4:30 is the person that organizes and employs all these people. Why this one keeps record of everybody that is brought there and how much they are paid. Where is that their book?
It's here.
So you people help to deceive people, and the people will be going to the church believing that the people are doing miracle. And then, well, at the end of the day, they end up deceiving them. They will pay tithes, pay, and the pastor will be making so much money. Hey, oh my God. Look at their, eh?
Yesterday.
And how much they are paid. This one they pay more. Oh my God.
Yesterday, Tuesday, na ebe a. Tuesday nke a bụ tata ka
Tẹ́ ẹ bá dẹ̀ gbowó tí àwọn pásítọ̀ olórí burúkú máa ń ṣàǹfààní tó ń fún àwọn people tó ń ṣe fake miracle yìí, bíi 3,000, bíi 5,000. I'm a clergyman, for crying out loud. I've never in my life think in my brain pé kí n pe èèyàn kan kan sọ pé ó yá, àbí ká ti pè tẹ́lẹ̀ kó kí n sọ pé òun tọ̀ ọ́ lé ọkọ ẹ ò fẹ́. Nothing. It is by the spirit. Àwọn wòlíì tòótọ́ wà o. Ẹ má mi ò dẹ̀ kára mi pé mo mọ́, but I've never done this for past 3 decades tí mo ti wà ní iṣẹ́ ìránṣẹ́. Ebi burúkú bẹ́ẹ̀ dé gbogbo store, ibi iṣẹ́ tó close ní Nàìjíríà, ṣọ́ọ̀ṣì ni. Bẹ́lẹ̀ bí kan wà báyìí, ìmí lè lọ. Eléyìí tó sọ̀rọ̀ ta iṣẹ́ Ayéfẹ́lẹ́, tí ẹni tí Ayéfẹ́lẹ́ interview ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀ rí sí i, á lóun evangelist àgbáyé, á lóun ṣe narambutu ó lè kò pa 70 something people kankan. Nǹkan tó fẹ́ wá ṣe nìyẹn. Ẹgbọ́n tó sọ pé evangelist, mo bá yá sí agbésọjí kalẹ̀, á ti record kìíní yẹn. Ẹni tó pè wọlé yẹn, wọ́n jọ òun ló máa padà jẹ́ bàbá àjọ ẹ̀. Àwọn olórí burúkú gbogbo dédé, àwọn ọmọ àlè. Ṣé nǹkan tí Israel fi ń gbára ẹ̀ lílẹ̀ nìyẹn ni? Ṣé Israel ń gbàdúrà káàkiri títì ni? Saudi Arabia tẹ́ ń lọ, tẹ́ ń kówó lọ sí, ṣé rubbish tó ń ṣe? Saudi Arabia fúnra rẹ̀ gan, wọ́n ti ń yí òfin wọn padà. Obìnrin ti bẹ̀rẹ̀ sí, obìnrin ti ń wa mọ́tò, wọ́n ti ń ṣe kíní, wọ́n ti ń ṣe, wọ́n kọ́ museum fún, wọ́n kọ́ museum lórúkọ Sínú Ronaldo. Sínú Ronaldo wá jẹ́ gẹ́gẹ́ bí kíní. Ẹ lọ kọ́ èdè, ẹ wà ń jà lórí ẹ ń jìjà wèrè lórí íńtánẹ́ẹ̀tì káàkiri. Èmi ní ìṣẹ̀ṣe, èmi ní mùsùlùmí, èmi ní kìrìsìtẹ́nì nìkan. Ẹ̀yin tọ́lọ́ máa ba ayé ẹ̀ jẹ́, tẹ́ ronú value system mọ́ yín mi pèrè ẹ̀ lọ́ba ń wé gbó lórí íńtánẹ́ẹ̀tì mi gan ṣe yánmọ̀yánmọ̀ gèrègèrè òṣì àti àmọ́ pé Yorùbá tiẹ̀ ní dignity kankan, sọ̀rọ̀ jákujàku, nǹkan tó yẹ kán kọjú mọ́ wọn kọjú mọ́. Àwọn wèrè dédé, ó lè dédé wọn.
Ah! Ndị ụwa na-enenụ werezie anya gbaala onwe unu Christmas. This is how you see all this miracle in churches. Miracle.
Okay.
Miracles. Miracles. These are the people that help to deceive people that their prayers have been answered. And people will be rushing to the church.
Ọnwa nke unu ji tata na enyi enu nke nwa na-ezi ebe a.
You secretary, is this your book? Is this your book? This is your writing. You are the one that records all these people names. It's your job to pay them when they have gone to deceive people. Eh?
I'm not the one paying.
Okay, but you're the one that record the.
Yeah, that is the person. It's like
Eléyìí ojú ẹ̀ dẹ̀ ti fọ́ dàbọ̀.
Yeah, what is your own work?
Fake miracle pẹ̀lú ojú kan.
My name is Promise.
Eh?
My name is Promise.
Promise what?
Promise Nana.
Eh? From where?
For Imo State.
Eh?
Imo State.
Where in Imo? I want to know the name of your town. Your people will see you.
Okay.
So that they know what you do. When you tell them you are going for For Oluoyibo. You end up in Nkpor, and then you'll be going from church to church, deceiving people, doing a false miracle. Then the church will be growing. People will be paying money to pastor. Which one did you do?
Na the same work wey I dey work.
Na the same work. Which one did you do? You did not tell me the name.
Manifest.
What is the name of your town?
Mbaise.
Where in Imo?
Mbaise.
Mbaise. Where in Mbaise? Mbaise has many places. Where in Mbaise?
Lodge.
Eh?
Lodge, Okpala.
Ogbuala.
Okpala.
Ngo Ogbuala.
Yes, sir.
Where in Ngo Ogbuala? Ngo Ogbuala is a big town.
Okpala, Okpala Junction, Mbaise.
Mbaise people see your pikin though. Na boy dey go do miracle.
My name is Angel Silvanusa from Cross River State.
Yes. Where in Cross River?
Ogoja, Africa 1.
Eke 1.
Africa 1.
Africa 1.
Yes. I just came back today. I'm living in Agbo. I came back today. After I came back, so I was friending one boy in that place at Obina side. So I went to collect my batteries. Then teach me.
Are you not part of these people?
I'm coming.
Don't tell me too many stories. I don't want too many stories.
So they now tell me that there is work. I should come and join them. So I went to One Touch. I don't know the name of the pastor, but they used to call him One Touch. So when I went there, the man did not tell me that I am married three men at once. I say yes, that is the only work that I do.
And they paid you money?
It's only 3,000, sir.
Pásítọ̀ ìyá kan sọ fún mi pé sọ pé o ti fẹ́yàwó mẹ́ta, àìmọye. Make I pro, ṣé kí n pro, make I pro prophesy, ṣé kí n prophet pro pro pro. You that way, God told me somebody's in there. Hey, yeah. Ayé yín ò dẹ̀ ní dáa. Báyìí dáláì bá ní kó dáa fún aláàárọ̀ bá ba ayé yín jẹ́ lórí burúkú nìyí. Ẹ̀ dẹ̀ ní ṣe oríire. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba Christendom jẹ́, ẹ̀ ní lálàáfíà agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo yín, gbogbo tẹ́ ẹ fọwọ́ ọ̀tún kójọ sí máa gbà dànù lọ́wọ́ yín ni. Ṣé ẹ sọ pé ẹ ya olórí burúkú ni ẹ̀yin wèrè dédé ẹ̀yin? Tí ò bá jẹ́ pé àwọn olóṣèlú ló kó gèrègèrè sílẹ̀, ṣé ó yẹ kírú àwọn wọ̀nyí kan wà láyé, kan wà láàyè? Ṣé kò yẹ kán ti dust most of church? Àwọn bàbá Adébóyè ńgbà yẹn, wọ́n gbé kinní kan jáde pé wọ́n máa sọ pé kí àwọn church máa sin, káwọn kan máa kán lè regulate church. Wọ́n jà lé yẹn, wọ́n pariwo, wọ́n náà wọ́n fẹ́ ṣe church o. Ìjà tí yẹn náà jàjàjà, wọ́n rí yẹn jà. Ṣùgbọ́n bí ayé ṣe bàjẹ́ tí gbogbo ẹ̀ dàrú, wọn ò rí yẹn ṣe, wọn ò rí yẹn ṣe. Nonsense.
You too, uncle?
My name is David Alex.
What did you do? David from where?
I'm from Cross River State.
Where in Cross River?
Atabong in Atabong in Koja.
Eh? Yes.
So I doing the same work based on I don't get what to do. So they went there, if they give prophecy, I claim it. So later we go back.
You go back and you give testimony that the testimony has worked.
do the testimony, so Yeah, so they give me they pay me 3,000 naira.
Oh, sorry for all of you.
Ṣé máa gbọ́?
Sorry.
Ṣé gbọ́? ₦3,000 mọ̀. Eh? ₦3,000. You can imagine. ₦3,000 like fake miracle. Most of this church, ìjọ ìgbàlódé orí burúkú tá kó jọ káàkiri, it's not a church. It's not a church. Ìjọ ìgbàlódé. Eh? Wọ́n ti wá wọ́n sọra wọn di kànránjẹ́gbọ́n. Ogun judiciary ń bàjẹ́, ọlọ́pàá ń bàjẹ́, olóṣèlú ń bàjẹ́, àfáà ń bàjẹ́, oníṣẹ̀ṣe ń bàjẹ́. Gbogbo wa àwa bẹ̀ sí í ṣe gérégéré gérégéré. Á jẹ́ ṣé ó yẹ kí Yorùbá oko la mọ̀ wá sí, iṣẹ́ oko la mọ̀ wá sí. Àwa wọn ò fẹ́ tó, they don't want to do that. Wọ́n fẹ́ ṣiṣẹ́ oko òun, wọ́n fẹ́ ṣiṣẹ́ oko òun. I don't know. Wọ́n fẹ́ at all. Ọ̀lẹ́ dàrún bó gbéṣẹ́ kalẹ̀ fún wọn báyìí, wọn ò ní ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n change wọn, bẹ́ẹ̀ ni mummy mi, wọ́n change people mind. People gan ò fẹ́ change ọkàn ara wọn, wọn ò fẹ́ jẹ́ ṣe mọ̀. Ọ̀lẹ́ dàrún ní gbogbo eléyìí, ọ̀lẹ.
Arranging miracle. And this one whose eye is like 4:30 is the person that organizes and and employs all these people.
Ojú ẹ̀ pé lórí burúkú.
While this one keeps record of everybody that is brought there and how much they are paid.
Ó yẹ kọ́lọ́run tó kù lọ́wọ́ Wèrè.
Where is that their book? So you people help to deceive people, and the people will be going to the church.
Gbogbo ẹni tó bá ti ń profit nínú gbogbo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà yìí, ẹ ní ṣe oríire.
Ẹ máa ṣàmín o.
Àmín. Gbogbo ẹni tí ó bá tówó bá ti wọ àpò ẹ̀ indirectly and directly tó fi jẹ́ sufferness ọmọ Nàìjíríà yìí, because ìyà yẹn ti wá dórí pé àwọn èèyàn ò lè ra oúnjẹ mọ́. ₦100,000 one week fún iná, one week 100,000. Turkey ti di, turkey tí mo polówó ń jọ sí pé 4,000, ó ti di 6,000 ẹyọ kan. Ẹni tó bá ti wá ń profit tó wó lọ, bẹ́ẹ̀ ni prepaid 3 days ní now, 3 days. Ṣé òun kọ́ là ń rà ń bí báyìí? Ẹ ní ṣoríire. Ọmọ yín ò ṣẹ̀mí, ọmọ yín á ṣoríire, but ọmọ yín ò bá wá ọ̀nà tó máa fi poison yín, ògùn ló máa pa òun náà lágbára ọ̀nà. Ẹ ní orí burúkú, ẹ máa máa ṣe, ẹ máa máa rówó o, no problem, no problem. Ẹ máa rò pé ẹ wà ní fàájì, but ìjọ tí kinní yẹn bá máa ta yín nídìí, ẹ ní rówó ra rọ́ọ̀bù wọ. Gbogbo ẹni tó bá ti ń profit nínú gbogbo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà yìí, ẹ ní ṣe oríire. Àmín. Gbogbo ẹni tí ó bá tówó bá ti wọ àpò ẹ̀ indirectly and directly tó fi jẹ́ sufferness ọmọ Nàìjíríà yìí, because ìyà yẹn ti wá dórí pé àwọn èèyàn ò lè ra oúnjẹ mọ́. ₦100,000 one week fún iná, one week 100,000. Turkey ti di, turkey tí mo polówó ń jọ sí pé 4,000, ó ti di 6,000 ẹyọ kan. Ẹni tó bá ti wá ń profit tó wó lọ, bẹ́ẹ̀ ni prepaid 3 days ní now, 3 days. Ṣé òun kọ́ là ń rà ń bí báyìí? Ẹ ní ṣoríire. Ọmọ yín ò ṣẹ̀mí, ọmọ yín á ṣoríire, but ọmọ yín ò bá wá ọ̀nà tó máa fi poison yín, ògùn ló máa pa òun náà lágbára ọ̀nà. Ẹ ní orí burúkú, ẹ máa máa ṣe, ẹ máa máa rówó o, no problem, no problem. Ẹ máa rò pé ẹ wà ní fàájì, but ìjọ tí kinní yẹn bá máa ta yín nídìí, ẹ ní rówó ra rọ́ọ̀bù wọ.
Dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list.
Ah, ẹ má bínú, mo mute. Mo ní mo tún ń lọ lónìí. Ẹni bá sọ pé ẹ wá, mi ò ní wá. Òòjọ́ tẹ́ni tútù bá forí sàpáta, òòjọ́ náà lẹ́wà ara rẹ̀ bàjẹ́. Mo wá ní ìyá mi Adétutù, kò ní bàjẹ́ fún yín. Ìyá mi Olúbùnmi, mo ní ìjì ò ní wọlé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ ṣe àìkẹ́ pín lágbára lọ́wọ́ ayé ò ní pín yín lẹ́ra lọ́mọ jẹ. Àṣẹ Èdùmàrè, ojú ò ní tì yín o, torí pé ojú báyìí kì í tì nálẹ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín náà ni. Ẹ pàdé Change Maker lágbára lọ́wọ́ Olódùmarè ní aago 8:30. Change Makers, ẹ pàdé wa. Lọ sí orí YouTube kó o lọ subscribe sí Ọpọ́n Ìwà. Tó bá ti search Ọpọ́n Ìwà, káwa náà gbogbo ọgbọ́n tèmi bá ní tí n bá lágbára ni màá máa fi ran ìlú tèmi lọ́wọ́, tí màá dẹ̀ ní ká máa orientate ara wa.
Ọpọ́n ìwà yẹn tún wá ga gàrá, ó lágbára púpọ̀ púpọ̀ lórí YouTube. Èmi pẹ̀lú bọ̀dá mi dáadáa ni a jọ ń wò pé kí la lè ṣe tá lè affect ayé àwọn èèyàn. Ọ̀nà tèmi tún mọ̀ lèmi tún ṣe yẹn ni. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ti dàbọ̀, ó ti dàbọ̀, ó ti dàbọ̀.